Wow, this is good news. Actress Abiola Adebayo òun la rí tí wọ́n present four bedroom flat duplex, SUV car àti plot of land fún veteran actress wa Jumoke George. Kò tán síbẹ̀ o, ìjẹta náà a tún rí tí wọ́n post ẹ̀ wípé veteran actress wa Dúpẹ́ Jáyésinmi tí wọ́n wá ṣe interview lọ́dọ̀ wọn ní some months ago, àwọn àti fans wọn, wọ́n ti already rán wọn lọ sí Canada. This is very lovely. You can see the reason that she appreciate Abiola Adébáyọ̀. Ọlọ́run Ọba á tún máa wà pẹ̀lú yín. Gbogbo àwọn tí wọ́n tó ilé ìjọ tí wọ́n náwó sí wọn, Ọlọ́run Ọba tún máa pèsè fún wọn o. Through the platform of Abiola Adébáyọ̀, through her fans, ẹ wo bó ṣe bẹ̀rẹ̀ sí ń change life. Tá bá rántí bí veteran actress wa Jumoke George tí wọ́n ṣe jáde síta ní May, tí wọ́n bẹ everybody kí wọ́n help wọn, ọmọ wọn tó wà ní Mali ó padà bọ̀ wálé. Nísìnyí báyìí, wọ́n tún wá present ilé fún wọn, torí wọ́n sọ lọ́jọ́ yìí pé àwọn ò nílé lórí. Ìjọ Celestial Church ò làwọn ń sùn láti bí ọdún 5. Ẹ wá wo ilé tí wọ́n fún wọn, four bedroom flat duplex, mọ́tò àti ilẹ̀. Ah, this is very lovely o. Veteran actress wa náà Dúpẹ́ Jáyésinmi, àwọn náà ti wà ní Canada báyìí. Gbogbo àwọn tí wọ́n ń ṣètò ilé yìí, tí wọ́n náwó sí wọn, tí wọ́n ń provide owó, Ọlọ́run bá máa fi fún wọn o. Pàápàá jùlọ Abiola náà tó náà dẹ̀ tún wá reach out, tó ń fi platform ẹ̀ tó fi ń change life, Ọlọ́run Ọba á tún máa dá lóhùn o. You deserve to be happy. I love and appreciate you so much. Ẹ tún máa bá wa subscribe to our channel. Tó bá ṣe tún lọ, àtún máa mú wa. Ní àwọn Nigerian home and abroad kí wọ́n help yín. Within 2 weeks, ọmọ yín tó wà ní Mali ó padà wá sílé, Adéọlá. Nísìnyí báyìí sìn, oṣù June tá a wà ń sìn, olóòṣè pé one month tí ẹ wá sí online. Bá a ṣe rí tí Abiola ṣe post nísìnyí o, wípé àwọn present four bedroom duplex fún veteran actress wa. Kò tán síbẹ̀ o, pẹ̀lú mọ́tò SUV olẹ́rí tí wọ́n ti ya mọ́tò ẹ̀ tó ti ya ṣe picture lára yín. Àwọn Nigerian home and abroad kí wọ́n help yín. Within 2 weeks, ọmọ yín tó wà ní Mali ó padà wá sílé, Adéọlá. Nísìnyí báyìí sìn, oṣù June tá a wà ń sìn, olóòṣè pé one month tí ẹ wá sí online. Bá a ṣe rí tí Abiola ṣe post nísìnyí o, wípé àwọn present four bedroom duplex fún veteran actress wa. Kò tán síbẹ̀ o, pẹ̀lú mọ́tò SUV olẹ́rí tí wọ́n ti ya mọ́tò ẹ̀ tó ti ya ṣe picture lára rẹ̀ yìí, àti plot of land láti Ayomark Properties. Iléeṣẹ́ yín á máa gbòòrò sí o. Congratulations to her. I'm so happy. A rí tí wọ́n kọ síbí bíi, "Thank you to everyone who made this dream reality come true. We are so happy and excited." Ọjọ́ tí wọ́n bọ́ síta láti wá sọ̀rọ̀, ọjọ́ kejì ni wọ́n ti rí ogun alátakò. Tá a bá ń gbàdúrà wípé Ọlọ́run má jà arógun elénìní, Ọlọ́run má jà arógun alátakò, àgbàdúrà ni o. Bí wọ́n ṣe bọ́ síta láti wá sọ̀rọ̀ pé ìjọ Celestial làwọn ń sùn látọjọ́, àwọn ò nílé, àwọn ò ní anything, ọmọ àwọn láti 4 years àwọn ò rí bá sọ̀rọ̀. Ọjọ́ kejì làwọn kan ti bọ́ta tó ti bẹ̀rẹ̀ sí ń ju voice note kákàkiri. Àṣírí ti tú o, àṣírí ti tú o, wọ́n frame ẹ̀ ní o, ẹ o, èyí picture lọ́ fi kọ́ gírí o, arrange interview ní o. Ẹ wá wo bọ́lọ̀ ṣe wá ṣe báyìí. Ẹnu wọn tí wọ́n fi bú wọn náà, tí wọ́n fi sọ pé irọ́ ni, ẹnu wọn náà lọ́ tún wá fi gbolẹ̀, tí wọ́n tún sọ pé à, irọ́ ni interview yẹn, irọ́ ni ẹ fídíò táwọn ṣe sọ online, irọ́ ni voice note yẹn. Ẹ wò, ẹ ṣáà jẹ́ ká ṣáà máa ṣe dáadáa. Actress Abiola Adébáyọ̀, Ọlọ́run bá tún máa wà pẹ̀lú yín. Mo kúkú rí gbogbo ebú tó ń bu yín online, gbogbo àwọn voice tí wọ́n ń jù kiri ilẹ̀ tán ní ẹ bẹ́ẹ̀ ṣe ń ṣe ń ta kọ́lẹ̀ ń ṣe nulẹ̀ ní tó bá wọ lẹ́nu kó máa fẹnu ẹ̀ sọ. Bẹ́ẹ̀ ṣe ń lo platform yìí sẹ̀, a ní láti máa fi yí ìgbésí ayé padà. Ọ̀run á máa rántí yín sí rere. Àtẹ̀mí tí mò ń sọ̀rọ̀ yìí, gbogbo nǹkan tá a fẹ́, Ọlọ́run bá máa ṣe fún wa. Your heart desire will be granted. Actress Abiola, I love you so much. Kudos to you. This is one of the reasons why I appreciate you. Kò ṣe pé akúkú mọ̀ yín in person, bá ṣe ń rí tẹ́ ṣe ń ṣe lórí social media ni. Kò sí iṣẹ́ tẹ́ bá gbé wá sí orí platform yín, àṣepé lẹ máa ń ṣe. Ọlọ́run bá dẹ̀ ṣàṣepé fún yín. Àtẹ̀mí tí mò ń sọ̀rọ̀ yìí o, Ọlọ́run bá máa ṣàṣepé fún mi. And to every every of my lovely fans, àṣepé tá à ń wá, Ọlọ́run bá máa ṣe fún wa. Orí àṣepé lélẹ́yìí. Bí wọ́n ṣe bá wọn mọ́mọ́ ọdẹ láti Mali, wọ́n tún gift wọn nílé. I'm so happy and excited. Congratulations.
Actress Abiola Adébáyọ̀ òun la rí tó sọ̀rọ̀ sókè o. Àná a rí fídíò tí wọ́n post sí online wípé àwọn ti rán mummy àwọn, which is veteran actress wa Dúpẹ́ Jáyésinmi, àwọn ti rán wọn lọ sí Canada with the help of her fans and through her platform. Àwọn ti bá wọn secure visa. So a rí bí wọ́n ṣe sìn wọ́n lọ sí airport lánàá yẹn, níbi tí wọ́n ti board the plane tí wọ́n dẹ̀ ti lọ. So a post ẹ̀ wípé, "Wow, this is very lovely, congratulations." Gbogbo wa la rántí bí mummy Dúpẹ́ Jáyésinmi bí wọ́n ṣe wá sí orí platform Abiola Adébáyọ̀ tí a lot of àwọn fans dẹ̀ help wọn in several ways tí wọ́n ti need the help. So bí wọ́n ṣe wá post fídíò yẹn, everybody ṣe celebrate wọ́n lánàá pé, "Ah, congratulations, wọ́n tún máa lọ gbádùn ní Canada." Ó wá di lónìí, àwa rí tí Abiola wá post sórí page yẹn wípé a particular page lórí TikTok, that video táwọn post wípé à ibi táwọn ti sìn wọ́n lọ sí airport lélẹ̀, ẹni yẹn wá lọ gbé, ẹni yẹn wá lọ kọ another thing entirely lórí fídíò yẹn, another caption, another meaning. Àwa rí tí Abiola wá kọ síbi bí wípé, "But why are people so wicked in this part of the world? What in God's name is this? Whoever that dug a pit shall fall into their own pit. This is the word of God. Whosoever did this, and it shall be their portion in Jesus' name." Àrí tí wọ́n kọ under that particular post. Ẹni yẹn lọ gbé post yẹn, ó wá kọ sí lórí wípé àwọn èyí doctor sọ fún veteran actress wípé à ẹ̀mí wọn sì máa gùn dáadáa, gùn dáadáa, gùn dáadáa lágbára Ọlọ́run. Ní ìdàkejì, ẹni yẹn kọ sí báyìí wípé ìtorí ẹ̀ ni wọ́n ṣe rán wọn lọ sí Canada láti lọ ṣe kidney transplant fún wọn. Ṣe rí báyìí wípé Abiola ná ₦85 million fún wọn láti rán wọn lọ sí Canada kí wọ́n lọ ṣe kidney transplant? Ẹni yẹn kọ sí lórí báyìí. Òun Abiola wá gbé èyí post yẹn sórí péjì ẹ̀, òun wá ṣe ìdá padà fún pé kí ló dé táwọn yẹn ṣe rí báyìí? Kí ló dé táwọn yẹn ṣe máa ń ro ibi ru ọmọlàkejì? Ó pé ṣé nǹkan báyìí dáa? Àwọn èèyàn ń rally round láti help ìyá yìí pé okay, káwọn náà tiẹ̀ tún délùú ọba, kí wọ́n tiẹ̀ tún lọ gbádùn, kí wọ́n tiẹ̀ tún enjoy life. A rí bó ṣe ṣàlàyé nǹkan tí wọ́n ti pass through. Gbogbo wa la rántí interview yẹn ní ọ̀dọ̀ Abiola Adébáyọ̀ some months back, wípé why téèyàn ṣe máa kó nǹkan kúkọ lórí ìyá oníyàá, àgbàlagbà for that matter. Ṣe rí báyìí? Kọ́lọ́run Ọba kó tún máa ṣàánú. Tá a bá ń sọ wípé ilé ayé social media yìí, ilé ayé kan ní, ìjọba kan ni, ayé ò fẹ́ ni fọ́rọ̀ àfi orí ara ẹni. Ilé ayé, kọ́lọ́run Ọba kó tún máa ṣàánú o. Ẹ máa rí àwọn míì tó máa máa dunnú báyìí. You see some people, ibi táwọn èèyàn ti ń kí ìyá oníyàá lánàá, congratulation, ibẹ̀ lẹ́lòmíì tí ló ń kọ ìdàkejì. Bí mo ṣe sọ Yorùbá yẹn, ó ti máa yá àwọn fans mi, because tẹ máa ń follow mi dáadáa, ẹ máa rí pé mi like máa sọ kí máa sọ negative things, mi like ẹ̀. Kọ́lọ́run Ọba kó tún máa ṣàánú. Kó dáa, kó dáa. Ẹ jẹ́ ká rántí pé gbogbo wa la máa dàgbà. Ẹ à ń bí Ọlọ́run ni. Àwọn kan ni wọ́n tó owó jọ báyìí tó ṣe nǹkan báyìí fún ìyá ẹ̀, tẹ́ni ẹ wá ló ń kó ìdàkejì sí. Anything we are doing in this life, let's remember there is karma. Karma is real. Whatsoever thing you are. Actress Abiola Adébáyọ̀ la rí tí wọ́n appreciate everyone o, àwọn fans wọn, platform wọn, gba àwọn tó support wọn láti rán mummy Dúpẹ́ Jáyésinmi lọ sí Canada, our veteran actress. A rí tí wọ́n post wípé, "My mama is in town, Toronto, Canada. Please take care of her for me o. I appreciate everyone that supports us through their money and everything for this journey to be possible." A rí tí wọ́n dúpẹ́ lọ́wọ́ everybody. Tá a bá rántí mummy Dúpẹ́ Jáyésinmi tí wọ́n wá sí platform Abiola Adébáyọ̀ láti sọ̀rọ̀ sókè, a dẹ̀ rí bí àwọn èèyàn ṣe rally round láti help wọn. A rí tí wọ́n náà ṣí business fún wọn, tí wọ́n gba ọmọ náà fún wọn so that a tún máa bá wọn dúró tí wọ́n á máa bá wọn ṣe one or two things. So a dẹ̀ rí tí wọ́n appreciate gbogbo àwọn tí wọ́n support wọn. So in fact, lẹ́yìn ìgbà yẹn gan sef, a rí tó tún ra mọ́tò náà fún wọn through platform Abiola Adébáyọ̀ àtàwọn fans àtòun náà tí wọ́n support, wọ́n ra mọ́tò fún wọn. So nísìnyí báyìí sí, wọ́n ti wà ní Canada. Congratulations to her. Lágbára Ọlọ́run, Ọlọ́run bá tún máa ṣàánú Abiola Adébáyọ̀. Bẹ́ẹ̀ ṣe ń fi smile sí ojú àwọn èèyàn, gbogbo heart desire yín, Ọlọ́run Ọba á tún máa dá lóhùn. Gbogbo nǹkan tẹ́ fẹ́, Ọlọ́run Ọba á máa dá yín lóhùn. To every one of us, ìbéèrè wa láti ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run Ọba máa dá wa lóhùn. She was so happy. Ẹ wo ibi tí wọ́n ti ń sìn wọ́n lọ lélẹ́yìí. Ah, in fact, inú wọn dùn o. At least àwọn náà tiẹ̀ tún lọ sílùú ọba láti tún tọ́ ibẹ̀ wò. Ah, ìlú ọba dùn o. Ẹ wò ó, Ìgbà táwọn náà bá tún débẹ̀ báyìí, she will be very happy and excited. Tí Abiola ṣe post báyìí, ó nínú dùn gidi gan wípé, ah, desire òun lélẹ́yìí kí ẹ ṣe mummy Dúpẹ́ Jáyésinmi káwọn náà travel lọ sí Canada. Ṣé ẹ ti rí báyìí? Gbogbo àwọn family wọn tó bọ́ síta ní ọjọ́ kejì tó ṣe interview yẹn, tó bẹ̀rẹ̀ sí ń bú èébú online. Níbo la fẹ́ máa wò báyìí sí o? Bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ sí wọn lọ́jọ́ yẹn pé ẹ because gbogbo báwọn ṣe ń sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, àwọn rò bóyá ìyẹn máa discourage àwa Nigerians àtàwọn fans wọn láti máa help wọn àbí láti máa support wọn, but ìyẹn gẹ́sẹ̀ tẹ̀ tí wá fún àwọn èèyàn ní more hands láti ẹ̀ tún fi help wọn pé no, ẹ wò gbogbo nǹkan tó náà wọ́n pass through, tó tún wá rá àwọn family náà táwọn náà tún bọ́ta tó tún sọ gbogbo àwọn nǹkan tó tún sọ fún wọn, ó tún jẹ́ káwọn náà tún help wọn. So congratulations to her. Báyìí la ṣe rí wípé wọ́n arrive sí Canada in grand style. Congratulations.